Lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣe yanjú, lẹ lè ṣe yanjú o, ẹ̀yin lẹ lè ṣe yanjú o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Ọlọ́yin ló lè ṣe yanjú o, ẹ̀yin ló lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin ló lè ṣe yanjú, lẹ lè ṣe yanjú o, ẹ̀yin lẹ lè ṣe yanjú o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Ifá ní bẹ̀bẹ̀ tí bẹ̀bẹ̀ rẹ̀ lé ayé o. Àgbàlá ní mọ́lẹ̀ ẹ̀yìn. Agbé bàtà rù dẹ̀dẹ̀ ní síwájú alágbe. Adíbátúbọ̀rọ̀ sí ní ayé. Abùkù sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ sí ní ọ̀run ò ní jẹ́ títa yóò tẹ́ o. Ẹ̀yin lẹ lè ṣe yanjú o. Ẹ̀yin lẹ lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o. Ẹ̀yin lẹ lè ṣe yanjú. Ẹlẹ́gbẹ́ ni mí mo mọ̀ látọjọ́ tó ti pa o. Tí ọmọ bá jẹ́ lẹ́gbẹ̀ẹ́ òbí àti mọ̀ ṣe ìtìtì láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti inú oyún. Ìgbà tá a délé ayé náà ní ilé ayé ká. Àwa délé ayé ká gbàgbé pé àwa lẹ́gbẹ́ lónìí. Tí ìkọ́ bá wá ń dàrú, wọ́n lè pọ̀rọ̀ dùn ìyá ní ìsàwọ̀ ẹja mọ̀ rántí pé gbogbo alálẹ́gbẹ́ lọ́rùn. Ẹgbẹ́ látòdì ọ̀sán já ajílà rán ìgbà. Ìbẹ̀lẹ̀ ṣe àjò, ìbẹ̀lẹ̀ ṣe àjò. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Àjàrè kẹjọ rẹ̀ mo kì í o. Ẹgbẹ́ tí mo ní òun ò ní mọ́mọ́ panu, mo kì í ẹgbẹ́ mi o. Mo kì í ẹgbẹ́ mi o. Mo fẹ́ lówó ẹgbẹ́ mi o. Mo fẹ́ bímọ ẹgbẹ́ mi o. Mo fẹ́ pẹ́ láyé Ọlọ́run o. Aráyé máa lò mí mọ̀ tàbí máa ṣẹrú ayé o. Òun tẹ̀yìn ẹgbẹ́ mi o. Ọmọ òun tẹ̀yìn ẹgbẹ́ ọ̀run o. Ẹni tó fẹ́ pa mí dànù ní kó kúkú oró. Ènìyàn tó fẹ́ pa mí dànù.
Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí gbogbo wa o. Mo kóyún inú, mo kásẹ̀ ẹ̀dí, mo kí gbogbo ẹ̀yin màjèsí inú ilé yìí o. Á dára fún gbogbo wa, á tùbà fún wa, á rọrùn fún wa. Títí là á bálé olókun, títí là á bálé ọlọ́ṣà o. Ilé ìgbín kì í gbẹ o. Ilé wo ò ní gbẹ fówó, ilé wo ò ní gbẹ fọ́mọ, ilé wo ò ní gbẹ fáìkú baálé ọ̀rọ̀ o. Ọ̀rọ̀ ayé wo ò ní múnira dání, yóò rọ̀ wá lọ́rùn. Ọlọ́run fowó rọ̀ wá lọ́rùn. Ọlọ́run fọmọ rọ̀ wá lọ́rùn. Ọlọ́run fàlàáfíà rọ̀ wá lọ́rùn. Má jẹ́ á mọ̀nira ní ayé wa. Ara kìí ní ọ̀gẹ̀dẹ̀, ara ò ní ní wá o. Omi àjípọn. Omi àjípọn. Àṣírí wo ní ń bẹ lára omi àjípọn? Àwọn kan máa pọ́n. Ẹ kí ni wá ń bẹ ń bẹ? Díẹ̀ là á kà fún ọ lára omi àjípọn. Àṣírí tí ń bẹ lára omi àjípọn. Gbọ́ díẹ̀ ń bẹ. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá àtàwọn ìyá wa, tí èèyàn bá ń wojú àbí bí nǹkan èèyàn bá ń dàrú gùdùgùdù, tí a sì jẹ́ni tí ń wojú Olúwa, àbí iṣẹ́ rẹ̀ ò lọ déédéé, àbí nǹkan rẹ̀ ò tùbà kò túṣẹ́, wọ́n ní kó máa jí pọnmi àjípọn, wọ́n ní kó máa lọ́ọ́ dà sídìí òrìṣà Ọ̀ṣun. Wọ́n á máa sọ bẹ́ẹ̀. Tó èyí jẹ́ gẹ́gẹ́ bí ọ̀nà àwọn Yorùbá. Ṣé ọ̀nà tí omi àjípọn wúlò sí kò jù bẹ́ẹ̀ náà lọ, ọ̀pọ̀ jù bẹ́ẹ̀ lọ o. Tí èèyàn bá jẹ́ni tí bá máa jẹ gbèsè ní gbogbo ìgbà, omi àjípọn wúlò fún. Tọ́ ọ bá dáwọ́lé iṣẹ́, tọ́ ọ bá sábà máa jẹ gbèsè, Owó tó fẹ́ fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìyọnú owó yìí níwọ̀n ọba. Pọn omi àjípọn kalẹ̀ tí ó bá sí odò níbi tó wà, odò tí ń sàn, ṣùgbọ́n tó jẹ́ pé omi kànga wà tàbómi ẹ̀rọ tàbómi bọ́ọ̀, àápọ̀n yìí náà kalẹ̀. Èèwọ̀ tó wà ńbẹ̀ ni pé ẹlòmíì ò gbọ́dọ̀ fọwọ́ kàn ńgbà ọba ti pọ́n tó pọ́n wọlé, ọwọ́ kankan ò gbọ́dọ̀ wọbẹ̀, á fi nǹkan bò ó. Omi yìí tó ọba ti wá kàn tó gbé wọlé o, owó tó fi ṣiṣẹ́ yìí tó ti mú ọ̀bá díẹ̀ mbẹ́ yìí dà á sí. Jọ̀wọ́ yóò sùn bẹ̀ mọ́ dúdú kejì. Tọ́ba díjọ́ kejì, blẹ́ẹ̀sì omi yìí, ó fomi yìí wẹ̀, ọ wàá yọ owó yìí, ọ sà á síbi atẹ́gùn àìsàn sórùn. Ṣe bẹ́ẹ̀ bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta. Tówó yìí bá ti gbẹ, ó fi ra nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ fáwọn ọmọ wẹ́wẹ́ wọn ọbẹ̀ jẹ́. Àgbàlagbà náà jẹ́ ń bẹ̀rẹ̀ rẹ̀ èso oríṣiríṣi káwọn ọmọ kéékèèké kí wọ́n bọ̀ jẹ́. Kódà àáfi dín àkàrà tàbí ká fi ra àkàrà ká kẹ́kọ̀ọ́ bò ó káyọ́ bá ní jẹ́. Èyí jọ́nà àkọ́kọ́. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, omi àjípọn. Tí àwọn àgbàlagbà tí wọ́n bá pọn omi yìí kalẹ̀, wọ́n á já ewé àkókò, ewé làpálàpá méjèèjì wọ́n já sí. Ẹ ti já tó ewé yìí ńkọ́, wọ́n fi ilẹ̀ ńbẹ̀, yọ wà ńbẹ̀ díjọ́ kejì. Ó kù ewé idà o. Idà, ewé wo ní jẹ́wé idà? Ewé idà òun ni ọ̀gọ́mọ̀ ọ̀pẹ. Ọ̀gọ́mọ̀ ọ̀pẹ ní jẹ́ ewé idà. Idà yìí, ewé tá a pè léwé idà yìí, àwọn kérúbù a máa lò ó, àwọn sẹ̀lẹ̀ a máa lò ó. Á yà wẹ́rẹ́wẹ́rẹ́, á kì í bọnú ìkòkò tàbí bọ́kẹ́ẹ̀tì tá a bá fẹ́ máa fi ṣe àgbo yìí, àgbo tútù ni. Ibẹ̀ láà da omi àjípọn yìí sí. Tó omi yìí á máa yọ ọmú, á sì máa bomi yìí wẹ̀. Inú ilé tí èèyàn bá ń gbé, á máa mú omi yìí, á máa fi wọ́n gbogbo inú ilé. Á fi wọ́n gbogbo àyíká inú ilé tá a bá fi ewé yìí wọ́n, tá a bá fomi yìí wọ́n. A ti sàmì sí. Àwọn ẹ̀mí òkùnkùn ò lè wọnú ilé yìí. Àwọn eléròkèrò ò lè wọnú ilé yìí. Àwọn ẹlẹ́mìí ìbàjẹ́ ò lè wọbẹ̀. Kódà á bu omi yìí, á fi wẹ ọmọ òòjọ́, á fi wẹ gbogbo àwọn ọmọ wa. Tá a bá ń bu omi yìí, á fi wẹ̀ lálẹ́ o. Bọ́bá jẹ́ni tó ń lálàkàlà, bọ́bá ń bomi yìí wẹ̀ tó ń bù mu, àlákàlà yìí ó kúrò lọ́nà fún ọ. Bọ́bá ń fara kó wu aláǹtakùn yóò kúrò lọ́nà fún ọ. Ọ̀gbọ́n mi, ọfà bí wọ́n bá ta kò lè bá ọ. Tòrò ti pẹ̀rọ̀ síra rẹ̀, ẹnìkan kì í ta omi ní kókó, ẹnìkan kì í ta omi lọ́fà. Ẹni Ọlọ́run tómi lọ́fà, ara ẹ̀ ló ṣe. Ẹni Ọlọ́run tómi ní kókó, ara ẹ̀ ló ṣe o. Bí a bá ṣe àgbo yìí, aburú tí jẹ́ ọwọ́ ọ̀tá ò ní wọlé síyàn lára. Àbí fọ ṣọ́ọ̀bù ẹni, àbí fọ bàtẹ ẹni, aburú ò ní wọbẹ̀. Èyí dúró bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wá wà nílùú wípé kò síbi tẹ́ ti rí àwọn ewé yìí, kí ni kẹ́ ẹ ṣe sí? Wá gbọ́ o. Tó bá jẹ́ pé inú ìlú yìí ẹja àrọ̀ bá wà ńbẹ̀, ra ẹja àrọ̀ tó tóbi dáadáa. Ó wá wá bọ́kẹ́ẹ̀tì ike funfun tó nínú dáadáa, jù ú síbẹ̀, máa pọn omi àjípọn sí. Máa bu omi yìí láàárọ̀ láàárọ̀ kan, máa blẹ́ẹ̀sì ẹ̀. Blẹ́ẹ̀sì kan, ṣàdúrà sí, kò sì ta oyin sí, kan máa mu omi yìí. Tí a bá jáde títí ń ṣe àwáàrí látọjọ́ tó ti pẹ́, kí ni tó máa wáàrí tí ń wojú Olúwa fún ọmọ gidi, ọlẹ̀ ayò ó sì sọnù rẹ̀. Tàbí àrùn aburú kan máa ń ṣelúwẹ̀, kò yé èèyàn bí tí àrùn yìí ti gbà wá, tó bá ń lò yóò gbé kúrò lára rẹ̀. Tàbí àmúdi kan bá máa ṣèyàn láì nídìí, tó bá ń lò àmúdi yóò kúrò fún yàn. Kì í jẹ́ kí ọwọ́kọ́wọ́ kọ́wọ́ yàn lára. Kódà tí a bá ń ṣe nǹkan yìí fún àwọn ọmọ kékeré, ọpọlọ wọn máa jí, gbogbo nǹkan wọn yóò máa yè kórókó. Báwọn sisi wa bá ń wẹ̀ ẹ́, wá gbọ́ o.
Tó bá jẹ́ pé ìwọ obìnrin lọ bá ń wẹ̀ ọ́ ṣọ́ra o, torí ọkùnrin ó máa pọ̀ tí wọ́n máa dọ̀ ọ́ láàmú o. Báà náà ìwọ ọkùnrin tó bá ń lò ó, àwọn ṣiṣí, àwọn ojúlóge, àwọn àǹtí ìdílẹ̀kẹ̀ wọ́n pọ̀ o, ò gbọ́dọ̀ fi ṣàgbèrè o. Omi yìí àfi wọ́n nú ilé, àfi wọ́n àyíká, kódà àfi fọ mọ́tò ẹni. Ẹ gbọ́ mi, mọ́tò tá ń gùn tá a fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, àfi fọ̀ ọ́ torí pé o ti pẹ̀rọ sí. Ojúkójú ò lè wò ó, ayé ò lè fàmìkámì, wọn ò lè fi sí i lára. Kódà omi yìí tá a bá mu, tá a bá fọ aṣọ tán, torí àwọn tí máa sàmì ibú sí yàn lára, tá a bá fọ aṣọ tán, tá a fi omi san aṣọ tán, omi yìí á wá yọ, á dà sínú omi tá a fẹ́ fi san aṣọ, á fi san aṣọ. Ẹ́ lẹ́yìn ìgbà tí ọ̀sọ́ ṣe lára ẹ̀ mọ́, á wá sa wòmí. Kódà òde tí wọ́n gan bá wọṣọ yẹn lọ, ayé ọ̀ máa fojú àánú wọ̀ ọ́. Tó bá wá jẹ́ wípé ìlú tá a wà kò sẹ́jà àrọ̀ ńkọ́, bó la tún lè ṣe? Tó bá ti lómi àjípọn, o sì ti róyin, tá a fi kọ ṣàdúrà sí. Ṣùgbọ́n mo ti fi ń pẹ́ jù, tó bá rí ẹja àrọ̀ tó ń bomi orí ẹja yìí, òun ló dáa ju. Tá a bá ti ń lo ẹja kan níjọ́ kejì, níjọ́ kejì, níjọ́ kẹta, ká máa dá ẹja yìí padà sódò, àìjẹ́ o. Odò tẹ́ja bá wà nú ẹ̀, bẹ̀rẹ̀ lọ́ọ́ sọ ẹja yìí sí, ó tún rà míì. Ó tún rà míì. Tó bá jẹ́ pé ọ̀ra ẹja yìí ó kú sínú omi yìí, ò gbọ́dọ̀ lò ó. Èyí tó bá wà láàyè, òun ni kó máa lò. Àìlọ́ gbomi lọ́dọ̀ àwọn tí ń sin ẹja yìí o. Rárá o, omi àjípọn ni títì ẹ o. Tó bá ń lo omi yìí ńkọ́, gbogbo nǹkan máa jí pépé, yóò máa jọ̀wọ́ ẹ̀rọ̀ fún yàn. Kódà tí a bá ní àmúdi ìgbóná, tó bá ń fi omi yìí wẹ̀, àmúdi ìgbóná yìí yóò sì lọ, yóò lọ, yóò lọ tèfètèfè tèfètè. Kódà bí ẹ bá ní nǹkan ọ̀sìn tí ń sìn, pé àwọn nǹkan ọ̀sìn tó ń sìn yìí, wọ́n á máa kú pípí. Bu omi yìí fún wọn jẹ́ wọ́n á máa mú. Àwọn nǹkan ọ̀sìn rẹ̀ ò sì ní fi bẹ́ẹ̀ kú mọ́. Wọn ò ní fi bẹ́ẹ̀ kú mọ́. Ọ̀dà gan ni o. Kódà omi yìí àábù àtún fi dáná oúnjẹ. Ọ̀gbádùn mi. Àábí dáná oúnjẹ tá a jẹ wò mí. Oúnjẹ náà ò ní gbòdì lára. Èyí àṣejẹ ló tún jẹ́ àjẹ ara ni. Bẹ́ẹ̀ ni, ara àwọn àṣírí tí ń bẹ lára ọ̀hún mi àjípọn ni. Blessing pọ̀ lára ẹ̀ gan ni. Ọtán lẹ́nu, ó kù níkù. Tó bá dijọ́ mi ọjọ́ rí, á tún máa sọ̀rọ̀ gbà. Kódà béèyàn bá ṣẹ̀ gẹrun orí rẹ̀ tán, àá fi fọ orí, àá fi fọ orí ẹni, àá fi fọ ẹlẹ́dàá ẹni. Ẹ̀yin obìnrin gan bẹ́ẹ̀ bá fẹ́ fọrun, omi yìí, àá fi fọ irun orí ẹni. Wò mí, orí ẹ̀yin ni ò lè gbàbọ̀dẹ̀. Báyé pè ọ́ lápẹ̀ta, kò lè wọlé sí ọ lára. Ọfà abú ò sì lè wọlé bà ọ́. Àwọn àṣírí tí ń bẹ lára omi àjípọn ni o. Á dára fún wa, ayé wa tòrò bí omi àjípọn. Ẹ̀yin náà lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Ọ̀fẹ́ ni nọ́mbà tẹ́ lónìí, 08032983298, 08089038658, 08133155111 fún àǹfààní ẹ̀yin tẹ̀ sí ní Nàìjíríà, +2348032983298, +234 89 890 890. Ẹ̀jẹ̀ tó wí fún alẹ́ kan sí +2348089038658, +23408133155, +234818133155111. Akíbá mọ̀, ẹ fẹ́ béèrè nípa àkọsẹ̀jáyé yín, àbí ẹ fẹ́ tọ́jú àrùn ọlọ́jọ́ tó ti pẹ́, ẹ kàn sí wa tá a bá mọ̀ nípa rẹ̀, á ṣàlàyé fún yín. Tí wọn tá ẹ bá sì lè ṣe lọ́dọ̀ ara yín ni á sọ fún yín pé ẹ ṣe yí báyìí, ẹ ṣe yí báyìí, á bá wa lára mu o. Ire o, omi ò ṣe é fojú di, omi ò ṣe é kàn lábùkù, ilé tómi bá wọ̀, ó di ilé ọlá, ilé tómi bá wọ̀, ó di ilé ọlà. Omi ajé ó máa yà sílẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ire, ire, ire kàbìtì. Ẹ má gbàgbé pé tí oṣù yìí ńgbà bẹ rí ọjọ́ 15 sásìkò yìí, ẹ ti bá mi pàdé ní Sẹ̀mẹ̀kojì, Sẹ̀mẹ̀kojì. Ẹ ńgbà bẹ rí ọjọ́ 15 sásìkò yìí, oṣù kẹrin tá a wà ń bẹ̀ yìí, ńgbà tí ọbẹ̀ dá sí méjì, màá ti wà ní Sẹ̀mẹ̀kojì.
nílùú Kútọ́nù. Tẹ́ bá ti dé Sàmàkójì, ẹ béèrè bí mẹ́rì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ lọ́wọ́. Mẹ́rì yẹn túmọ̀ sí secretariat. Tẹ́ bá ti rìn síwájú, ẹ béèrè mọ́sálásí Yá Sàlám. Mọ́sálásí Yá Sàlám yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́, mọ́sálásí ńláńlá ni. Ẹ gba wájú mọ́sálásí ìdígbà tẹ́ ń gba wájú ẹ lọ. Ẹ rí fọ́ ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kí ni wọ́n ń pè ní fún lédè Faransé? Street ní jẹ́bẹ̀, ẹ̀yà síbẹ̀. Ẹ máa tọ̀nà yìí lọ ọ̀sàlẹ̀, ẹ rí oko òrèké ńláńlá kan. Ńláńlá kan kọjú doko òrèké yìí, ẹ ti bá àwọn èrò rẹpẹtẹ. Èmi náà wọ́n wá wò, ní ọmọ yìí náà wọ́n wá wò, á dára fún wa. Ayé wa kò ní yọ̀ ọ́lẹ̀. Ire ire, bàbá ọgbọ́n náà ní o, ọmọ ọ̀dọ̀ àgbà, ire yọ̀ọ́ máa yẹlé ẹnì kọ̀ọ̀kan wa.